APC wèrè wo? People dey feel hungry, una dey do campaign for where? Off your clothes, off am. Which APC? See wetin people dey eat, una dey do campaign. Oya, run o, run. We dey feel hungry, you dey do campaign. God go punish una. Run. Comot body. Abeg, ya wèrè ṣá.
Kí lẹ expect? Ẹ wọ́n lẹ̀ lóko pa, ẹ lẹ̀ wọ́n lóko pa. Àwọn èèyàn ti yarí, ebi ń pa èèyàn. Ẹ mọ̀ pé a hungry man is an angry man. Ntí òyìnbó sọ nìyẹn ní a hungry man is an angry man. Inú ń bí àwọn èèyàn. Ara ń kan Gaza everybody ní Nàìjíríà. Wọ́n lẹ̀ wọ́n lóko pa, wọ́n lé wọn kàbàkàbà, ẹsẹ̀ wọn ò tó lẹ̀ nínú ìyà yìí. Ẹ kí àwọn wo ló ti ń dìbò lọ́wọ́ tó tún ṣe campaign káàkiri náà? Àwọn ní APC ń ṣe campaign káàkiri, wọ́n lẹ̀ wọ́n ní bàbá oko. Ẹ tí mọ mẹ̀mẹ̀, ẹ tí mọ nǹkan kan. À ń sọ fún yín, gbogbo ẹ̀yin olóṣèlú yẹn, ojú yín á tó ká lójú yín. Àwọn ọlọ́pàá tẹ̀ mọ́ lò yẹn, ẹ tó kó wọn síta torí àwọn èèyàn ń kanra, ara ń kan Gaza àwọn èèyàn gan gidi ni. Wọ́n dẹ̀ ní tí wọ́n bá lé àgùntàn kan ògiri, wọ́n máa ń ṣíjú padà ni. So ẹ lọ múra o, gbowó tẹ̀ ń kó jẹ yẹn. Bó tiẹ̀ ń wò ó pé kí ló dé tí ìjọba ò ṣe death sentence, ìyẹn ìdájọ́ ọkú fún àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn tó ń gbé oògùn nìkan, oògùn olóró nìkan náà ṣe fún ẹ́. A gbọ́ pé wọ́n ti ṣe tàwọn tó ń gbóògùn olóró ń sìn. Àwọn olóṣèlú tó ń kówó jẹ, gbogbo àwọn tán láwọn ní immunity, pàápàá jùlọ àwọn governors, àwọn senators, tó jẹ́ wípé tán bá ti kúrò lórí oyè, àwọn tí wọ́n máa cover wọn tí ò ní jẹ́ káṣírí wọn tú náà máa ń fẹ́ fi sórí oyè. Owó tán ti kó jẹ fún nǹkan kan tó kúrò lórí oyè. À ń gbọ́ wípé àti adájọ́ ìpínlẹ̀ àti gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ó lè ṣẹnu fóró, gbogbo wọn náà máa ń fi owó dí lẹ́nu, pé àwọn gan náà máa ń yan àwọn pàdípàdí wọn síbẹ̀ so that wọ́n bá fi kúrò lórí oyè báyìí láàrin ọdún 4, kò ní sí pé EFCC àbí nǹkan kan ń lé wọn kiri. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ní ti Yahaya Bello. Omi ti ẹ̀yìn bọ ìgbín lẹ́nu ẹ̀. Gbogbo ilé tó rà sí Dubai, tó rà káàkiri àti l'Àbújá, gbogbo ẹ̀ ló ti cast update, ti cast fún wọ́n ti ká. Olè làwọn ará bíi nǹkan kan dẹ̀ ń ṣe wọ́n pẹ̀lú olè tán jí, nǹkan kan ń ṣe wọ́n lọ́pọlọ tán ní láti máa check. Ṣùgbọ́n inú mi dùn tí àwọn aráàlú náà ti ń sọjí báyìí. Gbogbo àwọn tó dẹ̀ ń gbèsè wọn lẹ́yìn náà, àwọn náà ń lẹ̀ wọ́n lóko pa báyìí. Gbogbo àwọn agbèrò, gbogbo àwọn ọmọ ta káàkiri, nígbà jẹ́ pé ìjọba Èkó gan fa ìgbà wọn mọ́ gbogbo abẹ́ bíríìjì tó ń sùn, gbogbo wọn náà ti ń lé, tó ti ṣí nídìí, wọ́n ti lé wọn dànù gbogbo abẹ́ bíríìjì tán múlé sí. Ẹ̀hẹ́n, àwọn náà wàá fẹ́ gbẹ̀san torí tó bá ti di pé wọ́n fẹ́ dìbò, níjọba mọ́ ra bọ̀ọ̀lì jẹ làwọn náà wọ́n lọ tayò ọlọ́pọ́n pẹ̀lú àwọn aráàlú. Ìgbà yẹn náà máa rántí pé àwọn láwọn èèyàn. Kò dẹ̀ sí bọ́n ṣe fẹ́ da ìbò rú tó tàbí tí wọ́n fẹ́ jíbò, wọ́n fẹ́ gbàpótí ìbò, wọ́n sì nídìí àwọn èèyàn torí béèyàn ò bá dìbò, kò sápótí ìbò tán fẹ́ jí. So nídìí èyí, ní ìwọ̀n ìgbà tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí mọ agbára tí wọ́n ní, pé àwọn ni àwọn yin àwọn ará bí ìsìpò, àwọn làwọn ń fi wọ́n síṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní jókòó re. Ṣé bóun ló dífá fún Tinubu tó náà lọ bí orí tó sangi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí ò dágbére bí ó lọ, tán sọ wípé ẹ private life ẹ ní èèyàn jẹ́ odidi president, ẹ ló ní private life? Kò ní private life mọ́. Gbogbo àwọn tó fi ṣiṣẹ́, àwọn mẹ̀kúnnù, òṣìṣẹ́ àgbà fún mẹ̀kúnnù ni, ẹrú gbogbo ọmọ Nàìjíríà ní Tinubu. Wọ́n fi ibẹ̀ ni wọ́n sì ń sanwó rẹ̀, so wọ́n lẹ́tọ̀ọ́ àti mọ ibi tó wà part time, tí sì ṣe wípé wọ́n láti dákẹ́ ń pa ẹ̀. Wọ́n fi ń ṣe bòńkẹ́lẹ́, wọ́n fi ti Yar'Adua náà ṣe bòńkẹ́lẹ́, wọ́n fi ti Buhari náà ṣe bòńkẹ́lẹ́. Ọlọ́run ló ti ẹ̀kọ́ yẹn yọ, kọ́lọ́hún kó Tinubu yọ náà ń bẹ́ o. Ṣùgbọ́n inú wa dùn, àwọn èèyàn ti ń sọjí ayé wọn báyìí. Gbogbo tẹ́tẹ́ ń kọ̀bọ̀.
Owó ₦500 tán mọ́ fún àwọn èèyàn. Ẹ̀yin ẹ wo fídíò eléyìí náà níbi tí ìyá tẹ́ ti mọ̀ pé ìyà mú àwọn èèyàn ní Nàìjíríà tí wọ́n ti ń há pasta, spaghetti ẹyọ kọ̀ọ̀kan náà ń há fún wọn. Ìyẹn láì kíní kọ̀ọ̀kan, páàkì kọ̀ọ̀kan náà há fún wọn tí wọ́n sì ń ṣe bí ẹni pé àwọn lọ́lọ́run. Ẹ wò wọ́n ṣe ń mú lé wọn lọ́wọ́. Oṣù mélòó wá ni wọ́n fẹ́ fi jẹ eléyìí o? Abẹ́ẹ̀rí ẹ̀ ti rí pasta nù, spaghetti páàkì kọ̀ọ̀kan, àwọn ìyá àgbàlagbà, ìyá arúgbó. Ẹni tí ń fún ọ náà ń ṣe bí Ọlọ́run wájú wọn, bẹ́ẹ̀ náà ní ń pàṣẹ pé ó ti tán o, kìnní kan o. Anyway, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wo ibi téèyàn wà. Tí ìbáṣowó wọn náà fi ń sin alálejò, torí Nàìjíríà, owó ààbò náà fi mọ́ ṣàbò lálejò, àtolówó àti olóṣèlú, ògbà alágbára, owó ààbò náà fi ń ṣàbò lálejò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò sì mọ̀ wípé owó àwọn náà fi ń ṣàwọn lálejò. Wọ́n á tún mọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Bó o dé báǹkì náà nísìn, ẹ̀rí ìyá ẹ̀ ń bẹ̀bẹ̀ nísìn. Ẹ bá gbọ́ bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀, ó ló ti tán, kán wọ́n lọ. Bó o dé báǹkì náà nísìn, ọ̀rọ̀ tí mò ń bá lọ, ó tún máa bẹ̀bẹ̀ ni lẹ́sùn pé ìwọ ló lówó rẹ o. Àti wípé wọ́n tún tiẹ̀ tún ní cyber kínní Nàìjíríà báyìí, cyber security allowance. Wọ́n ti ní wọ́n mọ̀ já lórí owó gbogbo yín. Ó dà, ẹ kú ìrọ́jú Nàìjíríà o. Àwọn olóṣèlú náà ṣe máa hà nìyẹn o. Wọ́n máa hà, wọ́n á fi 500 lé ní orí. Àti ẹ̀rí kan tán pè ní Desmond Elliott, àbí kí náà ń pè é, tí òun lòun há deodorant tán máa fi sábíà. Oríṣiríṣi deodorant ni ó yọ àwọn èèyàn. Ebi ń paráàlú. Ẹ bá ṣe mọ̀nàmọ́ná dọ́dọ̀ wọn ní ìsìn, mọ̀nàmọ́ná ó gbowó àgbàdo lọ́wọ́ rẹ̀. Inú ń bí wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà sì wà tó yẹ pé táwọn olóṣèlú náà bá tún ya dé báyìí, bọ́n ṣe ń pín spaghetti lé wọn lọ́wọ́ báyìí náà ni wọ́n tún ṣe pín lé wọn lọ. Ìmíì agolo kóńgò gàárì, wọ́n dì í díẹ̀díẹ̀, wọ́n dì í ní kòbí owó kọ̀ọ̀kan. Ìmíì gan ètò kòbí owó kọ̀ọ̀kan. Àti níbi tó ti gbé àpò ráìsì fún odidi local government kankan pín, wọ́n fi ràbò wọn. Wọ́n jẹ́ ń ràbò rẹ lọ́tẹ̀ yìí. Ibi ó bá yín. Wọ́n kìlọ̀ fún yín nígbà kí Tinubu tó wọlé, ẹ gbọ́. Ibi orí kunkun tì yín dèrè o. Another 4 years àtó pé wọ́n á tún padà wá bá yín, àti senator àti governor, gbogbo aráàlú wọn. Oríṣiríṣi insecurity ń ṣẹlẹ̀ báyìí. Wọn ò dá sí o, wọn ò dá sí, wọn ń wò yín ràn ni. Ó tún dìgbà tí campaign míì bá tún fẹ́ dé, ẹ wà á rí i bóyá ìbẹ̀lẹ̀ wọn Nàìjíríà gbọ́n àbẹ́ẹ̀ tí ì gbọ́n.